Padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ṣẹ́sì máa pẹ́ mi máa ń sọ wípé kò ní dá kí ìlera ara wa ká fi ṣeré tàbí kí a fi tàfàlà. Nítorí náà, gbogbo ẹ̀ náà ní kẹ́ rí dájú wípé ẹ fi sí ọwọ́ àlàáfíà yín, kẹ́ má bàa fi jẹun. Ẹ mọ̀ pé láti abala ìmọ̀ràn ìlera, mo tún ní ọ̀rọ̀ ìlera náà ní àtúwọ̀. Ní báyìí, a ti wà ní abala bó ṣe ń lọ, tí àlejò wa náà sì ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ síwájú tẹ́lẹ̀. Kí wá nìkan tí a mọ̀ gbé yẹ̀wò lónìí? Òun náà ni wàhálà tí àwọn olóyìnbó mọ̀ ń pè ní stress. Orúkọ àlejò wa tí wọ́n mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ náà sì ni Ọ̀gbẹ́ni Ọlọ́ládé Paul, tí wọ́n jẹ́ nọ́ọ̀sì. Àlejò wa, ẹ káàbọ̀ sí
Ẹ káàbọ̀ sí orí ètò wa.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan sir.
Ṣé àlàáfíà ni ẹ wà?
Ó tiẹ̀ ti hàn lójú wọn pé àlàáfíà gangan làwọn gan wà. Ẹ àlejò wa, kí ni nǹkan tí wọ́n tiẹ̀ ń pè ní wàhálà?
Ah, tí a bá sọ wípé wàhálà ní tí àwọn olóyìnbó ń pè ní stress, àbí pé wàhálà jẹ́ àwọn feeling tó yẹ pé ó wá nípa ìpèníjà.
Ìmọ̀lára tó ń wá.
Ìmọ̀lára tó ń wá nígbà tí èèyàn bá ń dojú kọ ìpèníjà kan, tàbí tó bá jẹ́ pé bóyá ó ní nǹkan kan téèyàn bí ó ní iṣẹ́ kan pàtó téèyàn fẹ́ ṣe tó dẹ̀ ní gbèǹdéke ọjọ́ àbí àkókò tán fún yẹn, pé bí aláàmì ọjọ́ wákàtí 2 wọ́n fẹ́ kéèyàn ṣe nǹkan tó yẹ pé bóyá ẹni ò tí ì plan fún pé òun fẹ́ ṣe tẹ́lẹ̀. So àyè pé àwọn wàhálà yìí, ibẹ̀ náà ti ń wá, ibẹ̀ ni àwọn àápọ̀n yìí ti ń jáde, ibẹ̀ ni àwọn wàhálà yìí ti ń jáde. So tí wọ́n sọ pé ó jẹ́ àwọn ìmọ̀lára tó yẹ pé èèyàn máa rí nínú ara àbí nínú ọkàn nígbà tí èèyàn bá dojú kọ ìpèníjà kan àbí òmíràn.
Kí wá ló máa ń fa wàhálà yìí gan ní ara?
Kí ẹ rí, tí wọ́n ní ká wo nǹkan tó ń fa wàhálà, ó pọ̀. Nítorí pé nínú béèyàn wà ní Nàìjíríà, béèyàn wà lókè òkun, kò síbi tí ìpèníjà ò ti wà. Even béèyàn fẹ́, ẹ jẹ́ kí n sọ báyìí bí pé báyìí yọ pé bí Ọlọ́run ṣe dá wa, lóòótọ́ Ọlọ́run dá ayé dáadáa, ṣùgbọ́n onírúurú kan ló wà nínú ayé. Àwọn ibi wà nínú ayé náà. Bí ẹni tó ń prepare fún exam,
Ìyẹn ìdánwò.
Ìyẹn ìdánwò ní bóyá ó máa ṣe lọ́la. So irú alẹ́ ní ó lè má lè sùn mọ́jú tó pé wàá mọ̀ pé ah, òun gbọ́dọ̀ ṣe dáadáa nínú ìdánwò yìí, kò fẹ́ fìdí rẹmi. So nígbà àbí àwọn ẹni tó yẹ pé tẹ́lẹ̀ nǹkan bí aago 7, 8, 9 ó ti sùn, ṣùgbọ́n tó yẹ pé ó fẹ́ ṣe àṣeyọgọ yẹyẹ àṣeyege nínú ìdánwò yẹn, ó lè jẹ́ bíi 3 lóru. Kí ló jẹ́? Ó ń fún wa ní wàhálà. Lóòótọ́ wàhálà yẹn dáa, ó dáa torí pé ó ní ìkẹ́kọ̀ọ́, ó ní àfojúsùn tó fẹ́ mú jáde. Ṣùgbọ́n àwọn wàhálà míì tó wá wà tó yẹ pé tí ò wá dáa, tí ò dáa fún àgọ́ ara. So àìmọye onírúurú kan, even àìlówó lè fa wàhálà, àìsàn lè fa wàhálà. Bóyá èèyàn ẹnìkan pàdánù ẹnìkan tó jẹ́ pé ó jẹ́ ẹni tó fẹ́ mọ̀ tó pàdánù ẹ̀, bóyá ẹnìyẹn kú, ó lè fa wàhálà. Èèyàn lè even ìròyìn tí èèyàn ń gbọ́ lójoojúmọ́ gan nípa bí Nàìjíríà, ó lè fa wàhálà. Wọ́n lè sọ pé à wọ́n máa ń sọ pé epo da ₦300 o. Ẹnìkan tí ẹlòmíì gan tí ò tí gbí tí kò tí da 300 o, bọ̀ kó jẹ́ ẹ̀gbọ́n yẹn àti wọ́n pé ẹlòmíì ìfúnpá lè ga. So onírúurú nǹkan lèèyàn lè gbọ́ tó pé ó lè fa wàhálà. Even ìgbà míì, bóyá ẹni tó jáde ní ilé ìwé tí ó bá sì tẹ̀bí iṣẹ́, àìmọye kan tá máa rò, ó lè àìmọye kan ló lè fa wàhálà.
Àwọn ìpalára wo wá ni wàhálà gan fà sínú àgọ́ ara èèyàn?
Ṣé rí nǹkan tí bá ní kí n sọ ọ̀rọ̀ yẹn, ṣé rí wàhálà tá à ń sọ yìí, tàbí tí mo lè pè ní apọn, tàbí tí mo lè pè ní ìpòrúurú tàbí ìdààmú, mo lè pín sí ọ̀nà méjì. Ó ní nǹkan tá à ń pè ní acute stress. Ó ní àwọn wàhálà tó jẹ́ pé ó dìde lójijì tàbí ìpèníjà tó dìde lójijì ta ní láti yanjú kíákíá. Ó wá tún ní nǹkan tá à ń pè ní chronic stress. Èyí ní ìpèníjà ọlọ́jọ́ pípẹ́, kì í ṣe ó dìde, ó bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó sì ń tẹ̀síwájú lọ́jọ́ pípẹ́. Ṣé bí ìpèníjà ọlọ́jọ́ pípẹ́ yẹn gangan ló máa ń fa wàhálà nínú àgọ́ ara àti nínú ọkàn. Ìpèníjà eléyìí tó dìde ní fún àṣẹjú díẹ̀ tá a lè pè ní acute stress yẹn, bá a ṣe wà mí báyìí, tí kọ́lọ́ má jẹ́ ká rí o, tí ejò bá dédé wá síbí báyìí, nǹkan méjìlá wà lọ́sọ́kàn wa á dìde nínú ká pa àbí ká sá.
Bá mi.
Nǹkan tá a máa wò nìyẹn pé ejò tó dé yìí o, ṣé ká pa á ni Àbí ká sá.
àbí ká sá?
Ẹ tiẹ̀ ọ̀rọ̀ ejò tẹ́ tiẹ̀ sọ mú mi rántí arákùnrin kan tó jẹ́ pé ó lọ ṣiṣẹ́ tí ó rí ejò tí ó fi ẹsẹ̀ fẹ́. Èmi ò ní dárúkọ, ṣùgbọ́n apá àtàǹpàkò ni mo ń júwe ọ̀kan. Ẹ mọ́ bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu jàre, àlejò wa.
tá bá rí i pé a fẹ́ pa, so bọ́lọ́run ṣe iṣẹ́ rí, bọ́lọ́run ṣe dá àgọ́ ara ni pé ó ní kankan tó ń pè ní hormone kan tó máa ń secrete, kó wà níbi omi kíndìnrín wa, wọ́n máa ń pè ní adrenal gland or suprarenal gland. Ṣé rí adrenal gland yẹn, ó máa ń secrete hormone kan. Hormone yẹn Ló máa ń ràn wá lọ́wọ́. Wọ́n máa ń pè ní adrenaline. Adrenaline, ọ̀nà adrenaline yẹn, ó máa ń ràn wá lọ́wọ́ láti lè jà. Wọ́n máa ń pè ní, mo lè pè ní màjàmásá. Ó máa jẹ́ ká máa jà, ó máa jẹ́ ká máa sá nínú àwọn tó bóyá ká pa ejò yẹn, àti ń jà nìyẹn, àbí ká sá fún.
Àti sá nìyẹn.
Àti
Àti ń sá fún nìyẹn. So ṣùgbọ́n nígbà tí ẹ bá ti ń dojúkọ ìpèníjà kan tàbí òmíràn, tí ò bá ti máa màjàmásá, tí ò máa tó yẹ pé gbogbo ìgbà ló ń jà, wọ́n ní akíkanjú, wọ́n ní màjàmásá láti fi máa akíkanjú. Akíkanjú bá màjà tí ó bá máa sá, wọ́n ló wọ́n máa bógun lọ.
Ni.
Torí pé tó wáyé pé gbogbo nǹkan ló ṣà ń jà, gbogbo nǹkan ṣá, iṣẹ́ iṣẹ́ ìṣẹ́, kó ṣáà máa ṣe, kó ṣáà máa ṣe, kó ṣáà máa ṣe, tí o mọ̀ pé ó yẹ kó òun sinmi nígbà kan, kó òun sún àkè pé à èyí mo sì lè fi dọ̀la, ẹ jẹ́ kí n ṣe sinmi náà, èdè tí mo ti ṣe látàwọn náà ti tó, jẹ́ kí n sinmi. Tí o bá ti mọ gbogbo wọn yẹn, wọ́n lè dédé gbọ́ pé lọ́jọ́ kan pé bí tó ti ń lọ dédé ṣubú, ó dẹ̀ kú. Àwọn òpè kí ló ṣẹlẹ̀? Àìmọye nǹkan téèyàn á máa sọ, ṣùgbọ́n kì í ṣe bóyá, ṣùgbọ́n ó ti ń fún ara ẹ̀ ní iṣẹ́ tó pọ̀ ju ara yẹn lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So téèyàn bá ti mọ̀ pé nínú àgọ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe ibi tí hormone tí mo pè ní adrenaline yẹn tó bá ti wà release sínú ẹ̀jẹ̀, iṣẹ́ ẹ̀ ni pé láti fún ara ní agbára láti lè borí ìṣòro kí ìṣòro tó bá dìde sí ara. So now, tó bá sì yẹ pé acute stress ni, nígbà tí èèyàn bá ti borí ìṣòro yẹn, hormone yẹn á stop, kò ní release mọ́, á stop. Bóyá báyìí tí gẹ́gẹ́ bí a ṣe lẹ́ẹ̀kan pé kálejò ni ọkàn yẹn lè mí pé kó kéèyàn dìde kó pa, tí ẹ̀ bá ti pa ejò yẹn, ara yẹn á balẹ̀. Ṣùgbọ́n ṣé wí chronic stress wá ní pé lẹ́yìn ìgbà téèyàn ti borí ìṣòro yẹn, Ara sì máa gbọ̀n, èròjà sì máa wá.
ara sì máa gbọ̀n.
Àwa di pé ó ti ń pẹ́, tó yẹ pé bóyá ó ti pa ejò, ó sì ju bí ọ̀sẹ̀ kan, ó dé pé àyà tún já pìpìpìpì bíi pé nǹkan kan ṣẹlẹ̀, àwọn kò lè sí nǹkan tó ṣẹlẹ̀, àbí pé ó fẹ́ sùn, kò lè sùn, ó ti ń da chronic stress. Nígbà yẹn, ìdí ní nǹkan tó wá ń ṣẹlẹ̀ ni pé ní chronic stress yẹn, ṣe bí hormone yẹn á sì máa release sugar yẹn sínú ẹ̀jẹ̀. Sugar ni pé kó fún yàn lágbára, energy, á sì máa release sínú ẹ̀jẹ̀ tó díẹ̀ tẹ̀ pé tí gbìyànjú bá tó wá pọ̀ nínú ẹ̀jẹ̀, á wá máa fa àkóbá fún wa, nítorí pé ó ti pọ̀ ju bó ṣe yẹ kó lọ, ju bó ṣe yẹ lọ, á wá máa fa àkóbá. Àwọn onírúurú àkóbá, ó lè jẹ́ heart disease, ó lè jẹ́ ìwọ ní ìtọ̀ ṣúgà, gbogbo onírúurú àìsàn lè wá máa fi ara hàn.
Tọ́ ẹ sọ pé àpẹẹrẹ ni pé téèyàn bá rí ejò, kí láti wá sọ àwọn míì tó jẹ́ wípé bóyá wọ́n kọ̀ jókòó, tẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ṣe pé wọ́n ara wọn á kọ̀, àyà wọn á kọ̀ já tí wọ́n máa sọ gìrì, ṣé ara wàhálà tí à ń pè ní stress náà ló máa ń fa yẹn, àbí ọ̀tọ̀ ní tìyẹn?
Òun náà ṣe bí tó bá ń sọ̀rọ̀ wàhálà tá à ń sọ yìí, òun ṣe sọ lẹ́ẹ̀kan pé wàhálà póríṣiríṣi, àwọn póríṣiríṣi. Ìdí ni pé ṣe bí ìrònú ara ẹ̀ náà ni. Ìdí ni pé ẹlòmíràn, gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kẹ́, mo ní bí ọgbọ́n pé wọ́n fẹ́ sọ epo da ₦300, ibùn kan bọ́ọ̀tẹ̀ pé wọ́n fẹ́ sọ da ₦1,000. Ṣé bí wọ́n ti ta gbọ́dọ̀ mọ̀ láyé ni pé a gbọ́dọ̀ fọkàn fún wa lọ́kàn balẹ̀ nínú ohunkóhun, ohunkóhun ló lè dé.
Bẹ́ẹ̀ ni.
A ò gbàdúrà fún búburú, ṣùgbọ́n tí nǹkan kan bá tiẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ bá tẹ̀, kò sẹ́ni tó sọ pé òun fẹ́ gbà pé gbóhùn ṣe jí báyìí kó ń gbọ́ òyìnbó búburú rárá. Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe jí tá a tán tí bí a news àbí kí nǹkan, èèyàn lè gbọ́ pé wọ́n jólé 10, wọ́n ṣe kíní kan.
Èèyàn ò ní gbọ́.
So àwọn kan wọ̀nyẹn, ó máa ń fa nǹkan tó lè mú kéèyàn máa ronú, àbí bóyá èèyàn wò pé owó tó wà ní òtó nǹkan kan. Kò sẹ́ni tí owó kì í dá lọ́wọ́ ẹ̀ nígbà kan àbí ní òmíràn. Owó lè sáfẹ́fẹ́ fún bí sáà kékeré kan, ṣùgbọ́n bá a bá ṣe ìwòye wa sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ló máa fi hàn pé bóyá ṣé a lè kápá ìṣòro yìí, ṣé àbí pé àjẹkẹ́jí kí ìṣòro yẹn kó borí wa. So nígbà tí èèyàn bá sọ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ tó ti bẹ́ẹ̀ tó ronú lọ, ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ, bóyá ẹni tó fẹ́ sanwó, bóyá ó fẹ́ sanwó kan, kìíní kan kìíní kan, ó jẹ gbèsè kan, tó wá tóbi ti bẹ́ẹ̀ tí ò tó bẹ̀ sí ń ronú, àkókò tí ẹ kó sùn kò sùn, ọjọ́ tó ó ṣe àwọn ronú ìbò lọ, and ìrònú ò dáa kankan, ó tún dá wàhálà kún ara ni. Bó ṣe ń ronú yẹn, àkókò tí ẹ kó sùn, bóyá tó yẹ kó sùn ní aago 9, aago 10, ó di aago 2, kò tí ì ronú sùn, ó ṣe à ń yí lórí bẹ́ẹ̀dì, ó ṣe à ń yí. Tó bá máa fi dọjọ́ kejì, tó bá continue bẹ́ẹ̀ bí ọjọ́ 2 sí ọjọ́ 3, tó bá even tó ẹlòmíì kan ọjọ́ kan, torí ara wa, nǹkan tára wa lè gbà ó yàtọ̀ síra.
Yàtọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì lọ́jọ́ tó bá máa fi ṣe ìfúnpá, àìpé ìfúnpá ti ga, and tí ìfúnpá bá dẹ̀ ti ń ga, ó ti ń kọ lẹ́tà sí wàhálà. Torí ńgbà lọ́pọ̀lọpọ̀ ìgbà ní àwọn elétò ìlera máa ń wò pé kí ìfúnpá má ga rárá, òun ló ti dáa jù.
Torí ó dáa kó mọ̀ tí ga, torí tó wá ti ga àti mú wálẹ̀, ó máa ń gba ó ha, ó máa ń lágbára.
Wàhálà.
Ṣé tí ìfúnpá bá tiẹ̀ ga, ṣé ó lé oògùn tí wọ́n lè lò sí tá fi wálẹ̀, àbí àwọn kankan ni wọ́n á máa ṣe, àbí oúnjẹ wọ́n á máa jẹ ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n nǹkan tá a máa ń sábà sọ ni pé ṣé bí kọ́lọ̀ kó ṣàánú wa.
Bàbá mi.
Ní orílẹ̀-èdè wa yìí, a kì í lọ sí ilé, a kì í lọ sí hospital bó ṣe yẹ tó tọ́.
Fún àyẹ̀wò.
A kì í lọ fáyẹ̀wò, a kì í lọ fáyẹ̀wò. Ká ló ní òkè òkun báyìí, àwọn ìyẹn wọ́n ti plan ẹ̀ láti kékeré ni. Ṣùgbọ́n níbí, a kì í lọ fáyẹ̀wò. Ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ láti máa sọ pé àmọ́ máa wá wá fún kínní.
Látò mórí
Ṣùgbọ́n ká ní àyẹ̀wò ti wà, wọ́n á ti tì mọ̀ pọ̀ kẹ́ni ní ìfúnpá. Ṣùgbọ́n bọ̀ téèyàn wá bíbí pé torí ńgbà míì ìfúnpá máa ń jẹ́ dákẹ́ jẹ́ pààyàn. Ẹlòmíì ìfúnpá lè pa kó yẹ kó mọ̀ mọ̀ gan lára títí tá a fi kú. Ẹlòmíì wà èmi ẹlòmíì tó dídé ṣubú, ó lè jẹ́ ìfúnpá ti gàbẹ̀ pé kò ṣe àyẹ̀wò, kò sì tè mà pé nǹkan kan ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara òun.
Lè mọ̀.
Ṣùgbọ́n ẹni bá ní ìfúnpá tó bá lọ sí hospital, tó bá bí àwọn dókítà tó wọ́n á ṣàyẹ̀wò, tó wọ́n á ṣàyẹ̀wò, ok, wọ́n á mọ̀, ok, irú oògùn tá a lò, irú oúnjẹ tó yẹ kó jẹ, wọ́n á sọ fún un.
Ṣé oúnjẹ náà máa tún fa ìfúnpá gíga?
Bẹ́ẹ̀ni, ìdí ni pé ó ní ṣe bí téèyàn bá ń jẹ iyọ̀ àti magí jù, ó ní nǹkan kan tó wà nínú iyọ̀ tó ń pè ní sodium. Ṣe bí sodium yẹn tó bá ti pọ̀jù nínú ara, ó máa ń jẹ́ kí omi pọ̀ sínú ara fún ọkàn láti ṣiṣẹ́ lórí. So tó omi bá ti pọ̀, á jẹ́ kí pressure yẹn náà, ìyẹn ìfúnpá yẹn, á jẹ́ kó increase. So nígbà míì, ẹni bá ní ìfúnpá gíga, one of the things tá a máa sọ pé wọ́n ní kó cut low on sodium, yẹn wípé kó dínkù iyọ̀ tó ń jẹ àti magí tó ń jẹ. So oúnjẹ ó wà, ó ṣe pàtàkì tí ẹ bá fẹ́ kọjú ìfúnpá. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo sọ ni pé ṣé ẹ rí pé ipò ẹ̀yìn, ipò wúwo ọkàn, àápọn, wàhálà tẹ́nìyẹn ń dojúkọ, òun ló gbé ìfúnpá wọlé. Bó ṣe gbé ìfúnpá wọlé yẹn náà, ó lè gbé ìtọ̀ ṣúgà wọlé, ó lè gbé àìsàn ọkàn wọlé. Kò sí ìkan tí torí àti control stress ó lágbára, even ní medically. Ìdí ni pé mo lè sọ fún yín pé, "Ah, ẹ má jẹ́ yọjú, ẹ lo oògùn báyìí," ṣùgbọ́n mi ò lè control stress level yín. Mo kàn lè advise ni.
Pé kò lè gbà wọ́n ní ìmọ̀ràn.
Ẹ ti get it, mo lè gbà yín mọ̀ràn. Mi ò lè sọ pé ok báyìí, mi ò lè, torí mi ò lè máa monitor gbogbo life yín. So ìmọ̀ràn ni mo lè gbà, torí stress level yẹn, òun ó wà very difficult to control nínú ayé olúkálukú, because nǹkan táwa yín á gbà, tí máa sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ni mo ṣe fẹ́ ṣiṣẹ́, mo lè break down.
Ó le láti kojú.
So nǹkan táwa yín á gbà, àmì lè má gbà. Nǹkan táwa mi á gbà, àwọn yín lè má gbà. So bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ní wípé ó fẹ́ bíi pé ó fẹ́ ní ìpele méjì, ẹni ìkan acute, ìkan chronic.
Chronic stress.
Àwọn méjèèjì yẹn, ṣé ó tiẹ̀ wá ní ìtọ́jú fún wọn? Lóòótọ́ lẹ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ pé ẹ̀kọ́ máa ń gbà wọ́n ní ìmọ̀ràn ni, ṣùgbọ́n ìmọ̀ràn yẹn láti pé iṣẹ́ titi yín, acute yẹn àti chronic yẹn, pé báwo ni ìtọ́jú tí ẹ máa ń ṣe fún méjèèjì?
Now, tí wọ́n bá sọ pé acute stress, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe bí tí wọ́n bá sọ pé wàhálà yìí àbí àápọn tá à ń ṣe wọ̀nyí, kò sẹ́ni tí ò kì í ṣe àápọn. Kò sí gbéyàn bó jẹ́ ìlú Èkó ni, nǹkan bí aago 4, ẹlòmíì ti jí kúrò nílé lórí ọ̀rọ̀ àká kí la jẹ, kí la mú náà ní gbogbo ẹ̀.
Ó sì jẹ́ pé wọ́n tún pẹ́ wọlé lálẹ́.
So gbogbo ọ̀la ń ṣe àpọ̀n. Ṣe gẹ́gẹ́ bí gbọ́n àpọ̀n ó wà, bí wọ́n ṣe sọ, mo ní a ní acute one, eléyìí tó pé ìyẹn ó sì dáa nítorí pé a fẹ́ ní ìpèníjà kan ni, àwọn ní àfojúsùn kan tá à ń wò tá a fẹ́ ṣe, bóyá ẹni tó ń gbé wa fún ìdánwò tó fẹ́ borí, tó fẹ́ tètè ṣàṣeyege ní ẹ̀yìn bí oṣù kan tó fẹ́ fi gbáradì yẹn, àṣàpọ̀n kó lè ṣàṣeyọrí, ìyẹn dáa. Irú ti the only thing téèyàn ká lè sọ nípa ti ẹni bá ní bí àwọn irú àpọ̀n tá à ń ṣe tó yẹ pé jẹ́ bí acute yìí ni pé, ah, lẹ́yìn ìgbà tó bá ti ṣe kíní o, relax o, sinmi o. Nǹkan mẹ́ta ló jẹ́ wà very important ni pé tí ẹ bá ṣàpọn, bóyá èèyàn lọ ṣiṣẹ́ ni àbí èèyàn ní ìpèníjà kan, bóyá wọ́n lè sọ fún yàn báyìí kan lè sọ wá báyìí kan lè sọ pé, à ń lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí àbí ààrẹ orílẹ̀-èdè ń bọ̀ nbí lọ́la o. So ẹ̀yin ni bóyá wọ́n lè sọ fún ẹnìkan pé kó máa múra, òun ló máa já tọkùn àbí kíníkan kíníkan, á mọ̀ pé, ah, báwo ló wá ṣe sọ. So àwọn yẹn wà very okay. Ṣùgbọ́n nǹkan tó yẹ ni pé lẹ́yìn ìgbà tí èèyàn máa dojú kọ ìpèníjà yẹn, téèyàn ti díẹ̀ ti borí ẹ̀ tó ti kíní, kéèyàn fún wa ní ìsinmi. Téèyàn bá sinmi, kó jẹun dáadáa. Àyè pé téèyàn bá ti ń sinmi tó ń jẹun dáadáa, ìpèníjà yẹn ò ní fa hàn. Acute ṣì nìyẹn, torí pé lẹ́yìn ìgbà tó ní ìpèníjà àbí tó ní apá kan tó ṣe, ó sinmi, ó jẹun. Kì í ṣe pé bóyá lẹ́yìn ìgbà bóyá mọ̀ pé nígbà míì mọ̀ Mo rántí nígbà kan tí mo ṣe ń ṣeré ní, tí mo sì jẹ́ nọ́ọ̀sì ní Sunshine Star ńgbà yẹn. So one of the kìíní tán yẹ coach yẹn máa ń sọ ńgbà yẹn ni pé ńgbà míì lára àwọn footballer yẹn tán jẹ́ tán ń gbá bọ́ọ̀lù yẹn, lẹ́yìn ìgbà tán bá ti ṣe exercise tán láàárọ̀ tán ní lórí pápá gbogbo ẹ̀, ààrẹ lómi tó yẹ pé ilé tó yẹ kó lọ lọ kó lọ sinmi, á tún lọ club.
Ilé ijó.
Àlọ́ lè jó.
A jẹ́ pé wàhálà fọwọ́
Wàhálà fún wàhálà. Nígbà tó wàá dọ́jọ́ tó máa fi tó máa sọ pé wà ó yá o, ẹ jẹ́ ká wá gbá bọ́ọ̀lù o, wọn wà nílé ṣe dáadáa because fatigue tá à ń pè ní àti setting.
Wọn fúnra ara wọn ní ìsinmi.
Wọn wà nílé torí àkókò tí ẹ kàn ṣiṣẹ́, wọ́n ti lọ ṣe lọ sórí pápá, wọ́n ti sáré, wọ́n ti ṣe gbogbo àwọn ìgbáradì. Àkókò tó yẹ kó kàn sinmi, kára gan kó relax, wọn ò jẹ́ kó ara sinmi. So lára wọn àti wá ṣiṣẹ́ nígbà tó wá da time tó wá yẹ ká wá lọ ara wọn nílò lò mọ́. So àìpé àwọn nǹkan wọ̀nyí náà ló mọ ó ń ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ ní gbogbo ibòmíì. Tí a bá ti mọ̀ pé àkókò iṣẹ́ wà, àkókò ìsinmi wà, a gbọ́dọ̀ mọ̀. Gbogbo àwọn tó pé gbogbo ẹ̀ làbẹ́ máa fi ṣiṣẹ́, èèyàn lè break down. So ìyẹn ní ti acute stress. But tó wá jẹ́ chronic stress ni pé yàtọ̀ sí pé bóyá torí chronic stress mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ó pọ̀ oríṣiríṣi. Ìgbà míì kì í ṣe nípa physical. Chronic stress pọ̀ oríṣiríṣi. Ìmí ó lè jẹ́ nípa ti ìdánwò, ìmí ó lè jẹ́ pé bí ẹnìkan ṣaláìsí. Chronic stress pọ̀ oríṣiríṣi. Ìgbà míì bóyá ẹnìkan fẹ́ san gbèsè, ẹlòmíì bóyá ẹni tó ń fẹ́ jà jùlẹ̀, ó ní fúnfún kan ló ń fa chronic stress. Abẹ́ni mi tó yẹ pé ọkọ ẹni tẹ ọkọ àfẹ́sọ́nà àbí ìyàwó àfẹ́sọ́nà fi sílẹ̀, tó lè lọ gbógun jẹ, tó lọ para ẹ̀. Ṣùgbọ́n kó tó para yẹn, á ti ronú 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 ronú, kò lè mọ̀ pé kò mọ nǹkan tó lọ́run ní fún lọ́la, ó lọ para ẹ̀ lẹ́ni. So chronic stress yẹn, ìgbà kan ni pé I need the psychotherapy.
Èwo ní tún psychotherapy?
Psychotherapy ni pé àwọn tó ń báyàn sọ̀rọ̀ pòkè nígbà míì téèyàn bá dẹ̀ ní agbára àti gbé lóòótọ́, a nílò gẹ́gẹ́ bí ètò ìlera ní, but at least èèyàn nílò ẹnìkan tó lè bá sọ̀rọ̀, tá lè gbà níyànjú, tá lè gbà níyànjú, tá yẹ kéèyàn bíi pé ah, ọ̀rẹ́, gbogbo nǹkan tó ń ṣe kínní, ọ̀la máa dáa, má para ẹ̀, má gbogbo nǹkan tó ń là kọjá yìí fúngbà díẹ̀ ni. Èèyàn nílò ẹnìyẹn.
Irú àwọn psychotherapist yìí, ṣé gbogbo ilé ìwòsàn ni wọ́n máa ń wà bí ó lójú àwọn ilé ìwòsàn tó máa
Àbó lójú ilé ìwòsàn tó wà?
Mi ò lóòótọ́, ó yẹ ká wà ní gbogbo ilé ìwòsàn, ṣùgbọ́n mi ò lè sọ tàwọn aládàáni. Mo mọ̀ pé wọ́n wà ní ti àwọn oníjọba, àwọn tìjọba.
Nítorí túmọ̀ sí pé gbogbo ilé ìwòsàn ìjọba ló ní psychotherapist.
Ìjọba wọn wà, Wọ́n ní psychotherapist tó yẹ pé àwọn lágbàyàn níyànjú pé ah, ok, bye bye ni o, má bye bye. So bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà yẹn, òun yẹ pé tí wọ́n ti dé stage pé bóyá ẹnì yẹn ti relax, tó ti sinmi, ṣùgbọ́n tó ti pé bóyá ọkàn yẹn sì ń ṣe pìpìpìpì, àbí ó ti sinmi, orí ṣì ń fọ́ tó nípa wàhálà tó là kọjá, orí fífọ́ yẹn ò lọ ọjọ́ 2, ọjọ́ 3, ọjọ́ 4, àbí ó rí pé ó dédé ń rẹ̀ ń torí ní yẹri ní ayé apá tí wọ́n ń bí ìgbọ́n mi sọ mo ní àkì í ṣe àyẹ̀wò dáadáa àkìyẹ̀wò. So the best nǹkan tó dáa jù ni pé kẹ́nìyẹn lọ sí ilé ìwòsàn. Ibẹ̀ náà ti wò pé òkè, kí ló lè ṣẹlẹ̀? Wọ́n á béèrè, àwọn á ní àwọn ìbéèrè tí wọ́n á béèrè. Tó bá yẹ ibi tó yẹ ká ti fún lóògùn, wọ́n á fún lóògùn. Ìbá yẹ pé wé àmọ́ ló nílò, wọ́n á fún, because oògùn jẹ́ nǹkan tó kẹ́yìn tá a máa ń lò nílé ìwòsàn. Àkọ́kọ́ pé kí ló ń fà á, torí wọ́n ní tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò tán lẹ́ẹ̀kan náà. Àbáyé máa fún yàn lóògùn tí nǹkan tó ń fà á gangan bá tí ì kúrò. Tó yẹ pé ah, ok, bí ọ̀rọ̀ wo ló ń fà á tó fi ń ronú tí ò jẹ́ kó lè ronú sùn, wọ́n á bá sọ̀rọ̀. Iṣẹ́ àwọn psychology, àwọn psychotherapy, ah, ok, bye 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 ni. So ok, oògùn doctor, ok, bí a nọ́ọ̀sì ti ṣe ìfúnpá tán, ti ṣe àwọn àyẹ̀wò tẹ́ kán ṣe nípa ẹ̀, ok, wọ́n á wò, wọ́n á ok, oògùn báyìí ló yẹ kán lò fún, wọ́n á lò fún. Èmi gan lè má nílò oògùn, kó jẹ́ pé ìmọ̀ràn lẹ́ni yẹn nílò, tó yẹ pé gbogbo ìwọ ni àìlè sùn, àìlè ládẹ̀ kúrò, tó yẹ pé kò wá ní fa wàhálà fún àgọ́ ara.
sí Ní tó túmọ̀ sí pé tí àyè èèyàn bá ti ń já jù, àbí àti ẹ̀rẹ́ lómi tó jẹ́ wípé ó sùn lálẹ́ ní ìta, sì mọ̀ wípé ẹni tó bá sùn lálẹ́ ń gbé bá jó yẹ kí ara nà ní tẹ́lómi, ó tún jí láàárọ̀ tí orí ó mọ̀ fọ́, tí ara ó mọ̀ ọ́rọ́. Ìyún náà mo sì fẹ́ kẹ́ bá wa yànnàná rẹ̀ síwájú, ṣùgbọ́n mò ń bọ̀ ná. Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ pé mo mọ̀ sọ wípé kò ní dá kí itọ́ gbé lẹ́nu. Lóòótọ́ la ti ń fa ọ̀rọ̀ ń lọ là ń fà bọ̀ ní àtàárọ̀, tí mo sì mọ̀ pé ẹ̀yin náà ń kẹ́kọ̀ọ́ lára ohun tí a jọ ń sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ Padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa orí ètò yín, ètò wa Káàárọ̀ Òjíire náà ni ẹ wà ní ìkànnì Kaftan Television Yorùbá. Abala tá a sì wà náà ní abala bó ṣe ń lọ. Ọ̀rọ̀ tí a sì ń ṣe kí ni tá à ń tú kókó rẹ̀ ní àtàárọ̀ náà ni wàhálà tí àwọn olóyìnbó ń pè ní stress, tí nọ́ọ̀sì wa tó jẹ́ àlejò wa, ìyẹn Ọ̀gbẹ́ni Ọlọ́ládé Paul, tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀ ní àtàárọ̀. Ẹ̀yin náà ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa bá ètò lọ. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan wípé ẹlòmíì ayé ẹ máa máa já kìkìkì ni, ẹlòmíì dẹ̀rẹ̀ tó bá sùn yìí tó yẹ kó jí ní àárọ̀ tó yẹ kára náà, ẹlòmíì ó tún ní ara ń ro òun, pé orí ń fọ́ òun. Ṣé ọ̀rọ̀ wàhálà tá à ń pè ní stress yìí náà ló tún máa ń fà yẹn, àbí ó tún ní àwọn nǹkan míì tí ó lè fa nǹkan báyẹn?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣe rí, ó máa ní àwọn kan tó ń pè ní underlying cause, like pé nǹkan tó yẹ pé ó wà ní tá a lè pè ní ìpìlẹ̀ tó yẹ pé a lè sọ pé most, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ó jẹ́ pé láti ìpìlẹ̀ wàhálà ìdán ti dìde. Ìdí ni pé ṣe rí ẹni lọ́pọ̀lọpọ̀ ìgbà nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ní amúkùn ẹ̀rù ẹ̀wọ́, ẹ wò sàlẹ̀.
ó ní òkè lẹ́ ń wò, ẹ wò Sàlẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, òkè la máa ń wò. Ah, kí ló fà á tó fi ṣubú? Ah, ẹni, ah, mo mọ̀ pé yàrá a máa sọ oríṣiríṣi. Ṣùgbọ́n ní pọ̀lọpọ̀ ìgbà a kì í wò ìsàlẹ̀. Ìsàlẹ̀ yẹn gbà míì sókè ó ti lè tó bí 20 ọdún síra. A kì í wò ìsàlẹ̀, òkè la máa wò. Ìdí ni pé ẹni tó sùn tó jí tàbá tó bí àtòrí ń fọ, lọ́pọ̀lọpọ̀ ìgbà mi ó lè jẹ́ iṣẹ́. Ìyá kọ́ wò pé iṣẹ́ wo lẹ́nu yẹn ń ṣe. Bóyá ẹni tó ti jí láàárọ̀, bí àwọn tó wà nílé Èkó tó ti jí bó tó jí nìkan bí aago 4, tó ló jẹ́ pé níbi iṣẹ́ gan all through iṣẹ́, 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 iṣẹ́. Bóyá ìgbà tó máa dìde gan tó máa padà sílé bí aago 11 alẹ́ àbí aago 12 alẹ́, tó sùn, aago 3 tó tún dìde. Tó bá dìde, ó ṣeé ṣe kó ifọ̀. Ìdí ni pé ara ò tí ì relax dáadáa tó, ara yẹn ò tí ì sinmi.
Ṣùgbọ́n èmi lérò pé Yorùbá náà ló tún máa ń sọ wípé ọwọ́ tí ò bá ṣiṣẹ́ ò ní jẹun, pé òun lẹlòmíì tún fi máa ń wò wípé tọ̀ kí n mélè yìí mọ́ra, kí n mú tọ̀hún mọ́ra. Àti wípé ẹ̀yin oní ètò ìlera gan, ẹ mọ́ ń sọ wípé ó tún dáa kí a máa ṣiṣẹ́, kí a máa ṣe ìdárayá, pé gbogbo èmi ni pé lágbájá lọ mélè wa, tàmẹ̀dò lọ mélè, kí oníkálukú ṣe iṣẹ́ rẹ̀ fúnra rẹ̀, torí ẹlòmíì ó mọ̀ sọ pé torí pé kóun má tún bá sanra jù ni òun fi ń ṣiṣẹ́. Ní ìtẹ́wá sọ wípé ẹlòmíì iṣẹ́ àpọ̀jù, kò yé mi pé ṣó ní ó ní gbèdéke ibi tó tún yẹ ká ṣiṣẹ́ dé ni, àbí pé níwọ̀nba ìgbà tára wa bá ti gbà ká máa ṣe lọ?
Ṣe rí, ó dàbí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Nígbà míì, lóòótọ́ iṣẹ́ dáa ní gbogbo ìgbà, ó dáa ká ṣiṣẹ́, kí pé ká wá jókòó síbì kan rárá, a gbọ́dọ̀ ṣiṣẹ́. Ó dáa bẹ́ẹ̀ torí á jẹ́ kí àwọn àgọ́ ara gan kan jí pépé, torí gbogbo àwọn ẹ̀jẹ̀ tó ń ṣiṣẹ́ lára gbogbo a máa lọ sí gbogbo àwọn ẹ̀yà ara wa yẹn. Ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe rí, mi ò gbọ́dọ̀ sọ pé, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò gbọ́dọ̀ sọ pé bí ẹnìkan ṣe ń ṣe ni mo ṣe fẹ́ ṣe. Ara yàtọ̀ Ara yàtọ̀ sára.
Ara yàtọ̀ sára.
Ṣe rí, nǹkan tó máa ń fà á ńgbà míì tẹ́lómi fi máa ń break down ni pé nígbà tí èèyàn bá sọ pé òun fẹ́ ṣe bí lágbájá, òun fẹ́ dàbí lágbájá, èèyàn mọ capacity lágbájá tó fẹ́ dàbí ẹ̀. Ṣe rí, tí èèyàn bá ṣiṣẹ́, ó dà kí èèyàn ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ àpọ̀jù, iṣẹ́ tó bá ti pọ̀, tó bá ti ń pọ̀ jù, kò tún dáa fara. Òun mo ṣe sọ lẹ́kẹ̀ẹ́ pé májàmásá la fi máa kíkanjú. Tí èèyàn bá ti mọ̀ pé òkè àkókò yìí ó yẹ kó ń jà, ó yẹ kó ń ṣiṣẹ́, kí èèyàn ṣe. Àkókò yìí kó sinmi náà, kó sinmi, ẹnìyàn pẹ́ apẹ́ láyé.
Ṣé ẹ ti rò pé bóyá wàhálà yìí tó pé oríṣiríṣi, torí tá bá ní ká wo ìlú síra wọn, bí irú Èkó sí bí abúlé míì tó yẹ pé kò sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lórí pópó, ká sọ pé tèkó tó yẹ pé kó tó débi iṣẹ́, wàhálà kan nìyẹn, tó bá tún bọ̀ wálé, wàhálà míì, wípé ṣé kò ń ṣe pé bóyá wàhálà yìí ó pọ̀ jura wọn lọ?
Dáadáa, ní ìlú sí ìlú, wàhálà máa ń pọ̀ jù wá ìyẹn, torí tí wọ́n sọ̀rọ̀ nípa, yàtọ̀ sí pé báyìí mo ṣe sọ nípa acute lẹ́ẹ̀kan yẹn àti chronic yẹn, stress tún ní form ṣe, ó tún ní form, like yàtọ̀ sí àwọn bí mi a bá ti pín sí ọ̀nà méjì, ó tún ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n wà ní abẹ́ wọn Tán gbọ́mọ pọ̀n.
Tán gbọ́mọ pọ̀n.
Ṣe rí, ní ìlú sí ìlú, àwọn physical stress yẹn wọ́n lè yàtọ̀ síra. Ìdí ni pé kò sí fún kẹrẹ, kò sí fàkẹrẹ. Ṣùgbọ́n ẹlòmíì lè wà nínú ilé ní ìlú tí ò sí fún kẹrẹ fàkẹrẹ tó yẹ pé ìrònú owó ló ń wò, ìrònú owó ló ń wò ń tiẹ̀.
Kò sí báyìí, kò sí kò yẹ bóyá ó fẹ́ jáde bẹ́ẹ̀, ṣùgbọ́n ìrònú owó ló ń rò. Kò dẹ̀ sẹ́ni tó kì í ronú owó, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní gbèdéke tí èèyàn ń ronú owó mọ́. Àwọn tètè sanwó oṣù dé ní dédé ni, àbí wọn owó school ọmọ 10,000 ní tẹ́lẹ̀, ó ti da 50,000 báyìí. Àwọn kinní wọ̀nyẹn, lóòótọ́ mi ò ní kéèyàn máa ronú, mi ò ní kéèyàn máa ṣiṣẹ́, ó dáa, ṣùgbọ́n kéèyàn ṣe níwọ̀ntúnwọ̀nsì.
Ẹ má bínú pé wàhálà mi pọ̀. Nígbà tí wọ́n bá máa sọ lọ síwájú sọ sẹ́yìn, ìgbà míì àwọn èèyàn á sọ wípé ó yẹ ká ṣiṣẹ́ dáadáa. Ní tí wọ́n sì tún máa ń sọ wípé ẹran ara wa kò fẹ́ wàhálà. Ẹlòmíì ò ní wípé ibi téèyàn bá ṣiṣẹ́ dé, tó bá ti di pé ara èèyàn fẹ́ máa ṣe kinní kan, pé kéèyàn máa ṣe lọ, pé èèyàn fi ń kọ́ ẹran ara èèyàn, pé kí ẹran ara lè ṣe iṣẹ́ dáadáa ní. Tẹ́lòmíì ó sì sọ wípé rárá o, tí ibi tẹ́ran ara mi bá ti gbàdé náà ni mo máa gbàdé. Ẹlòmíì dẹ̀rẹ́ kò ní tí ì ṣiṣẹ́ púpọ̀ rárá rárá tí ara ẹ̀ fi ti máa kọ̀ wípé kó má ṣiṣẹ́ mọ́. Ẹ̀yin náà sì tún sọ nísìnyí wípé kó tún ní gbèdéke. Gbogbo ẹ ti wá fẹ́ lú mọ́ra wọn bákan bákan, mi mọ̀ bóyá ẹ tún lè bá wa tanná sí àárín òun.
Ṣe rí, kọ́lọ̀ máa ràn wá lọ́wọ́. Ṣe rí, nípa ti pé ká máa ṣiṣẹ́ lọ, nígbà míì táwa wa tiẹ̀ ń kọ́ pé a fi ń kọ́ ara wa ní ká ba lè mọ̀ pé torí pé a fi ń train ara wa. Ṣe rí, lóòótọ́ ó dáa, ṣùgbọ́n kò dáa. Ìdí ni pé ṣe rí, nǹkan tí èèyàn bá ti ń ṣe, ìdí ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà gbọ́dọ̀ ní ìpinnu fún ayé wa. A gbọ́dọ̀ ní ìpinnu fún ayé wa.
Ṣe kókó.
Kì í ṣe pé bí akẹ́nìkan máa sọ fún wa nǹkan tó yẹ ká ṣe. A gbọ́dọ̀ ní ìpinnu kankan fún ayé ara wa. Ẹni tó ti ń ṣiṣẹ́, bóyá ńgbà tó ṣe iṣẹ́ tá bá ta iṣẹ́ téèyàn ń ṣe lọ́dọ̀ọ́, ó yàtọ̀ sígbà téèyàn bá ti dàgbà. Even eléyìí téèyàn ń ṣe lọ́dọ̀ gan-an, ṣe bí téèyàn bá ti mọ nǹkan tágbára ẹ̀ gbé, ìdí ni pé ó ní àwọn iṣẹ́ pé tá bá wo òkè òkun yẹn báyìí, tá bá fẹ́ sọ pé ó ní àwọn kan tó mọ̀ pé òkè ẹni yìí, iṣẹ́ báyìí ló lè ṣe, kò lè ṣe iṣẹ́ báyìí. But níbi kò rí bẹ́ẹ̀ sí, nǹkan tá a ṣe àwọn ni pé ká ṣáà wowó, ká ṣáà lè ṣe rí, àwa gangan gbọ́dọ̀ àmọ́. Ìdí ni pé tá a bá sọ pé mo fi ń kọ́ ara ní agbára ni mo ṣe ń ṣe àkókò tí ẹ kéèyàn sinmi, èèyàn sùn ọjọ́ 2, èèyàn ṣáà ń ṣiṣẹ́ yẹn lọ, òun fi ń kọ́ alágbára ni. Téèyàn bá lọ break down, iṣẹ́ á continue o. Ẹ̀mí iṣẹ́ gùn jù ẹ̀mí ènìyàn lọ.
Ọ̀nà wo lẹ tiẹ̀ rò pé a lè fi dẹ́kun wàhálà yìí? Nítorí pé kò ń ṣe gbogbo èèyàn bẹ́ẹ̀ sọ nílẹ̀ adúláwọ̀, kò ń ṣe gbogbo wa la ráyè ká máa lọ ilé ìwòsàn pé ká lọ yẹra wa wò. Ẹlòmíì ò fi bẹ́ẹ̀ ráyè tá tiẹ̀ fi sọ pé òun tiẹ̀ mọ àwọn tó tiẹ̀ lè gbàyàn níyànjú lórí pé tí èèyàn bá ní wàhálà. Ọ̀nà wo lẹ rò pé a lè fi dẹ́kun rẹ̀?
Ṣebí ọ̀nà àkọ́kọ́ tá a lè fi dẹ́kun ẹ̀ ni pé kíní, ẹ jẹ́ ká mọ ara wa. Ẹ jẹ́ ká mọ ara wa. Èyí èèyàn ṣebí ẹlòmíràn lè ronú bíi ọjọ́ 2 kí kankan má ṣe. Ẹlòmíràn tẹ́lòmíràn bá ronú ọjọ́ kan, nǹkan kan lè máa ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, onírúurú kan ló lè ṣẹlẹ̀ láyé, onírúurú nǹkan ló lè ṣẹlẹ̀. Ó dàbí ọ̀rọ̀ kan nínú Bíbélì, ó ní ẹ̀yìn káka gbogbo ẹ̀sìn ayọ̀ nígbà tá a bá ń la onírúurú ìpọ́njú kọjá. Èyí onírúurú ìpọ́njú lè ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé lákọ̀ọ́kọ́ tí màá ti máa ra ẹ̀, àmọ́ nǹkan tágbára ń gbé. Tó bá di pé ìrònú ti ń ṣe kinní, á tètè fi tì ságbá kan. Ṣe gẹ́gẹ́ báyẹn? So ìkíni pé ká kọ́ mọ́ra wa. Ìkejì ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó jẹ́ kí wọ́n ti ọ̀pọ̀ bíi ọdún díẹ̀ sẹ́yìn, a ti máa lọ bíi ṣé a ti máa lọ bíi 10 years báyìí.
Ọdún 10.
So ọdún 10 sẹ́yìn, ọjọ́ yẹn àwa mo sì jẹ́ akẹ́kọ̀ọ́ ńgbà yẹn ni. So àwa lọ sí hospital fún clinical posting. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́, nǹkan tá máa ń lára nǹkan tá máa ń ṣe níbẹ̀ ni pé àwọn tó bá ti wà nílé ìwò, àwọn patient wa, ká à ṣe ìfúnpá wọn, à ṣàyẹ̀wò ara wọn, àwọn táyé ká ṣe. Wọ́n dọjọ́ òkè mi àti ọ̀rẹ́ mi wá lọ, àwa fẹ́ lọ ṣe àyẹ̀wò bàbá yìí. Àrà bàbá o, a fẹ́ ṣe àyẹ̀wò ara yín o. Bàbá yìí wá béèrè ìbéèrè kan lọ́wọ́ wa. Ó ní, ẹ̀yin nọ́ọ̀sì, ṣé ẹ̀yin gan ti ṣàyẹ̀wò ara yín láàárọ̀ yìí?
Tọ́.
Òótọ́ dẹ̀, àṣà àsọ̀rọ̀ kan, àṣà kúrò mẹ́. Ọ̀rẹ́ mi wá pè mí pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ni o. Torí àwa gan tá à ń ṣe.
Ẹ̀yin gan ṣàyẹ̀wò ara
Ọlọ́run ló mọjọ́ tá a ti ṣe gbẹ̀yìn. Ṣe tó lóòótọ́, nígbà bí àwọn iṣẹ́ kankan wà tó yẹ pé kò ìgbà mí gan èèyàn gan ò ní ráyè àti lọ pọ̀ lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Kí ènìyàn, irú ẹni tó wáyé pé bí a kò fi àìṣe yẹn ò fi bẹ́ẹ̀ gbà láàyè, ìkíní, kó mọ àkókò ìsinmi. Kó ẹ wo, èèyàn wà náà ń pè yẹn o, èèyàn wà náà ń pè yẹn, kò sẹ́ni bí èmi, kò sẹ́ ẹ̀yà èèyàn bí èèyàn pọ̀ o.
Irú Ọlọ́run ni.
Irú Ọlọ́run ni ò sí. So ah, mo gbọ́dọ̀ wà ń bẹ̀, mi ò fẹ́ kó ọ̀gá mi wà disappointed, mo gbọ́dọ̀ wà ń bẹ̀, mi ò fẹ́ kí ẹni báyìí báyìí wà disappointed, mi ò fẹ́ já ní báyìí báyìí kulẹ̀. Lóòótọ́ ó dáa, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà. Ìgbà kan wà tó yẹ pé èèyàn tó pé ah, gbà jẹ́ kí n sinmi. So nǹkan kejì nìyẹn, kéèyàn máa sinmi dáadáa. Ìyẹn ni tó ráyè, ṣùgbọ́n nínú àìráyè yẹn náà, bó jẹ́ ẹ̀kan lóṣù 6 àbẹ́ ẹ̀kan lọ́dún, kì í báyìí, kì í ṣe pé ó ní kankan tó ń ṣe báyìí lára ara ẹ̀ wà ó nípa ti ara ẹ̀ pẹ̀lú lójú tiwa láti pé ẹni tí wọ́n ṣe àtìmí káàkiri ó wà ó wà ara kó máa lọ sí fún àyẹ̀wò tá ń pè ní general check up. Bó tẹ̀ jẹ́ kan lóṣù 6, bó jẹ́ kan lọ́dún, pẹ̀lú pé gbogbo tí òbí ò ti sáyè yẹn, ṣùgbọ́n kó tó lọ sí ibi pé fún àyẹ̀wò yẹn, kó make sure pé àwọn kan tí mo sọ yìí, ìwọ ni ìsinmi ni kó sinmi, ìgbà tó bá yẹ kó jẹun, kó jẹun. Tí wọ́n á ní kí èèyàn jẹun, mò ń sọ̀rọ̀ oúnjẹ tí àwọn olóyìnbó ń pè ní adequate diet or balanced diet, adequate diet.
Kàn ṣe pé irú oúnjẹ tá a bá
Kì í kà ṣe pé oúnjẹ tí wọ́n ṣe àti níta ṣe akáṣá máa ìyẹn kọ́ ni mò ń sọ o, torí tí wọ́n sọ pé oúnjẹ náà ló lè dá wàhálà ságọ́ ara. So òun ṣe sọ pé kó jẹ oúnjẹ tó pé èèyàn mọ̀ pé ah, oúnjẹ yìí, bó jẹ́ oúnjẹ tí èèyàn fún ara ẹ̀ sí nílé, ṣùgbọ́n tí èèyàn mọ̀ pé òkè òun ló mọ bóun ṣe ṣe kó jẹ. So oúnjẹ, kéèyàn á sinmi, ó wà very very important.
Nǹkan tí wọ́n túmọ̀ tó túmọ̀ sí ni pé bóyá ká máa ra oúnjẹ jẹ níta pé kò dáa, àbí pé àárín òun ò fẹ́ yé mi dáadáa.
Ẹ̀wọ̀n Atọ́kùn, ṣe rí ká máa ro oúnjẹ jẹ níta, lóòótọ́ àwọn tó ń ta oúnjẹ, mi ò fi bà wọ́n jẹ́ o. Ìdí ni bí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé a ò mọ bá ṣe sè é, nǹkan gangan tó fà á nìyẹn. Kí bí àwọn tó ń tó jẹ ọrọ̀ ajé náà ń ṣe. Àwọn náà ní ọmọ ọmọ Ṣùgbọ́n mí pé ṣùgbọ́n tó wá jẹ́ pé lemọ́lemọ́ làṣà ń jẹ oúnjẹ ń ta lemọ́lemọ́, ah, ó yẹ kéèyàn wò ó kó yẹra ẹ̀ wò.
Òòjọ́ tiwọn náà ni.
So àti torí tí wọ́n yẹ pé ẹni tó ń ṣe oúnjẹ ń ta, ó ní bí Maggi ń pọ̀ jù àbí iyọ̀ ń pọ̀ jù, mọ̀ pé àwa la rà àṣà nǹkan ayé ẹ̀ta lè sọ ni pé ẹ Maggi pọ̀ kí àwa kọ́ la má bá ṣe.
Àṣà ti fi sínú. Náà ni, bẹ́ẹ̀ ni.
Àtúnjẹ bẹ́ẹ̀ ni ànífẹ́ kó wà wọgbó. So bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí pé kéèyàn jẹun tó dáa àgọ́ ara, kó sinmi ní àsìkò, kó dẹ̀ kó mọ ayé bíntín.
Látàrí oúnjẹ tó dáa tí ẹ mẹ́nubà, tó bá jẹ́ àwọn tó wà ní àwọn ìlú ńláńlá tó yẹ pé bóyá ó ń sáré àti tètè lọ sí ibi iṣẹ́ rẹ̀ tí ò tiẹ̀ ráyè, tó yẹ pé bóyá bí aago 5, 4 ni a ti jí kúrò nílé torí kó fi lè tètè dé ibi iṣẹ́, tá tún pẹ́ wọlé lálẹ́, tó yẹ pé kò fi bẹ́ẹ̀ lọ́nà kan àbí méjì ju kó ra oúnjẹ lọ ńkọ́?
iṣẹ́. Oúnjẹ Ta ṣe rí irú àwọn yẹn lóòótọ́, àbí tí a bá fẹ́ parọ́ fún wa, wọ́n wà, irú wọn pọ̀. Pàápàá jùlọ láàárín àwa ọ̀dọ́. Ah, lọ́pọ̀lọpọ̀ ìgbà, irú táwa ní ká sọ̀rọ̀ àwọn tó wà ní ilé ẹ̀kọ́ gíga, lọ́pọ̀lọpọ̀ ìgbà ó lè jẹ́ ní school gan láti máa ra oúnjẹ kíní kan kíní kan, ó kó àpẹẹrẹ. Ṣùgbọ́n ìjẹ́ òkè pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí lóòótọ́, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí èèyàn náà ní àkókò àti torí tó wá ní kí máa tó wá ní kéyìn sọ màá ní kí èèyàn máa sọ, but nǹkan tí ò bá ní wà, tí òbí ò bá ní wà pọ̀ realistic, kí èèyàn máa kúkú sọ. So pẹ̀lú lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí èèyàn máa kó tiẹ̀ kó fa ẹ̀sìn oúnjẹ, ó lè jẹ́ ẹ̀kan lọ́sẹ̀, ó lè jẹ́ ẹ̀kan lọ́sẹ̀, kò mí pé bí yẹn fún àwọn tó sì jẹ́ pé wọ́n sì jẹ́ ọ̀dọ́, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn ò gbà wọ́n láàyè láti máa sọ pé bí wọ́n ń fa wọn dáná ní ojoojúmọ́. Irú àwọn yẹn, wọ́n lè pẹ̀ tó wá ṣeé ṣe kàn dá yẹn, kàn dáná nínú ilé ara wọn. Ìdí nǹkan kan tó wà ń bẹ̀, ìdí ni pé èèyàn lè rẹ́dò míì kó mọ oúnjẹ sè, mi ò fi bá ẹ nítorí pé àmọ́ má ṣe sè la ṣe ń sọ pé ó dáa kéèyàn ṣe fúnra But irú àwọn tó wáyé pé wọ́n wá ní agbára àti máa ṣe lójoojúmọ́ yẹn, bó ti jẹ́ ìkọ̀kọ̀ kan máa ṣe, then kan máa sinmi náà, torí gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ wọnú ara ni.
ká máa ṣe wa. Ìsinmi tẹ́ wá tẹ̀ mẹ́nubà ní àtẹ̀kan, ìsinmi ṣé kákọ̀ wà nínú ilé ká mọ̀ sùn nìkan ni ìsinmi ni, àbò tún ní nǹkan míì tí ẹ̀yin elétò ìlera tún ń pè ní ìsinmi?
Ìsinmi wà nínú ara, ìsinmi wà nínú ọkàn. Èèyàn lè jókòó síbí kó má ṣe kankan, kó má dẹ̀ sinmi. So ńgbà míì ìsinmi ò kì í ṣe pé bóyá èèyàn ń sùn, èèyàn lóòótọ́ ìsinmi ni, ṣùgbọ́n ẹlòmíì ó lè máa sùn kọ́kàn ẹ̀ má tí ì sinmi.
À ń sùn.
Òun lẹ́lòmíì, nǹkan tán wò wọ́n lè fi lálàá, torí nǹkan tán wò sùn yẹn gan òun náà sì ṣe ń tó. Èkíní ni pé téèyàn bá tó kóun fẹ́ sinmi, èkíní ni pé nǹkan tó wá lè máa gbéyàn lọ́kàn sókè, kéèyàn má jẹ́ kó pa òun lára, kéèyàn má pòkè àyè títà mo fi ẹ lẹ̀, èmi lọ̀gá, ìwọ kọ́ lọ̀gá, kéèyàn fi sílẹ̀. Kálẹ̀ tó ń gbàdúrà ní kálẹ̀ tó mọ Ọlọ́run ni, kó fi sọ̀wọ́ Ọlọ́run, kéèyàn má gbé ọgbà lọ́kàn sókè ju bó ṣe kíní. So ìyẹn ni ìsinmi ọkàn. Then ìsinmi tí ara ni pé ok, mo sùn, mo jí, ìyẹn ni ìsinmi tí ara. But kẹ́ mo ṣe sọ kaníkà bá a ṣe ń wá kaníkà wò medically, ok, pé tí a bá pé kéèyàn sinmi, pé kálẹ̀ èèyàn fẹ́ sùn ni, mi ò sọ pé bí èèyàn fẹ́ relax bí adúmí dìde o, bí ala, but kéèyàn fẹ́ sinmi, àmọ́ pé kéèyàn sinmi fún bí wákàtí mi, kíkó sùn bí wákàtí 6, ìyẹn ní ojúmọ́, 6 to 8 hours. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà abẹ́lé mi tí ò nítorí iṣẹ́ kan tó wà wájú ẹ̀ gan kọjá gbogbo nǹkan tá à ń sọ yìí, tí ò ráyè gbogbo wo kìíní ẹ̀, but kẹ́ni yẹn kó try. Ìdí ni pé tá a bá sọ pé à ń sáré káàkiri torí owó, torí pé a fẹ́ lówó, a fẹ́ tọ́jú àwọn ọmọ, ó dáa, ṣùgbọ́n kéèyàn má wàá fi gbogbo owó tó bá ní kó a máa fi tọ́jú àìsàn nígbà tó bá lówó tán.
Ẹ má bínú, ẹ jẹ́ kí mi sáré ti ìbéèrè eléyìí bọ̀. Kí láti sọ ti àwọn tó jẹ́ wípé, torí ẹ sọ wípé dáa kí a máa jẹ nǹkan tí ó dáa, ó sì dáa kí a máa sinmi. Àwọn tó wá jẹ́ pé bí àwọn aláwẹ̀ ọjọ́ 25 ni wọ́n fi ń gbàwẹ̀, tó tún wá jẹ́ àwẹ̀ funfun, tẹ́lòmí ó sọ wípé n tí wọ́n mọ̀ mu ni pé bóyá kí wọ́n mu omi tí wọ́n ó fi ṣínu, tí wọ́n sì tún máa bá àwẹ̀ wọn lọ, tó sì jẹ́ pé lójoojúmọ́ ìyàdúrà lórí òkè kan sí ìmíì ni wọ́n ń lọ tí wọ́n ń bọ̀. Irú ìyún náà ṣó lè fa wàhálà ní àgọ́ ara?
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe bóyá, ó máa ń fa wàhálà. Ìdí ni pé ṣé rí àgọ́ ara wa yìí, ó nílò oúnjẹ, ó nílò oúnjẹ. Ẹni bẹ́ẹ̀, ẹni tó ní ọgbẹ́ ẹnu báyìí tá ń pè ní ulcer, tó tún lọ ń gbà wẹ̀ 21 days.
Ulcer.
Ẹlòmíì, ẹ mọ̀ pé àwọn pásítọ̀ mi ò sọ wípé títí ẹ̀mí la fi ń darí ti ara, pé kó tún gbàdúrà pé kí ọgbẹ́ inú yìí lè lọ.
Mà ṣe rí, mi ò fẹ́ sọ pé kíní o, ṣe rí gbogbo àwọn pé à ń gbàwẹ̀ wọ̀nyí, mi ò ní kí ẹ má gbàwẹ̀, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ kọ́ wọ ara ẹ̀, kó wo bí ara òun ṣe rí, kó sọ pé òun fẹ́ gbàwẹ̀. Ẹni tó yẹ pé bóyá àná, ibùn láti bí oṣù kan sí àwẹ̀ yẹn, kò jẹun kan tó ṣe dáadáa, tó wá lóun fẹ́ gbàwẹ̀, ó yẹ kó wò dáadáa o. Ìdí ni wípé ó tẹ̀ lóbìnrin kan tán tó sọ pé bí a tó pé ó ń wojú Ọlọ́run fún kankan tó bẹ̀ sí ń gbà, ó ní tọ́lọ́run bá tó ó yà ń gbàwẹ̀ lórí òkè yẹn tí tó fi kú síbẹ̀. Nǹkan tó ṣe kókó jù ni pé kéèyàn gbàdúrà. Àdúrà ṣe pàtàkì ju àwẹ̀ lọ. Àdúrà ṣe pàtàkì ju àwẹ̀ lọ. Tí èèyàn bá fẹ́ gbàwẹ̀, tó bá ti gbà á fún gbèdéke tá a bá gbé, tó bá ti di pé èèyàn a bá ń gbọ̀n, èèyàn sọ pé, "Ah, ìbọn lọ̀tá ń pa, màá gbà àwẹ̀ ọjọ́ 21." Ó sì wà lọ́jọ́ kejì, ọjọ́ kan bá ti ń gbọ̀n, tètè fi àwẹ̀ sílẹ̀, jẹun. Ibùn tí èèyàn bá jẹun, èèyàn á ní okun àti gbàdúrà. Ṣùgbọ́n tí èèyàn bá ń gbàwẹ̀ tí agbára ò sí àti lè gbàdúrà, kí wàá ní ìtumọ̀ àwẹ̀? Bí pé èèyàn fìyà jẹra ẹ̀ ni. So ó dáa, ṣé gbogbo àwọn pé àwẹ̀ kìíní kan yẹn lọ́pọ̀lọpọ̀ tí bá ní kí ẹ jẹ́ ká fi àdúrà ní kókó. Àdúrà ní kókó. Tí ẹ bá máa gbà gbàwẹ̀ o, òkè bóyá ó gbàwẹ̀ láàárọ̀ tó ṣínú ní bí ọwọ́ ọ̀sán mẹ́ta, kì í ṣe ẹni tó ní ọgbẹ́ inú mú un sọ o. Ẹni bá ní ọgbẹ́ inú kó má gbàwẹ̀ o. Ẹni bá ní ọgbẹ́ inú kó má gbàwẹ̀, kó má gbàwẹ̀.
Tó bá wá jẹ́ ẹni tó yẹ pọ̀ gbẹ́nu tiẹ̀ ò fi bẹ́ẹ̀ dá láàmú mọ́ náà nǹkan?
Ẹ wo, ṣe rí, ìdí ni pé ẹ jẹ́ ìdí ni pé ṣe rí gbogbo ẹ̀yìn, ó ní àwọn kan tá ń pè ní some juice nínú wa.
Juice ṣe ẹlẹ́rìndòdò?
Ẹ kì í ṣe ẹlẹ́rìndòdò, kì í ṣe ẹlẹ́rìndòdò, kì í ṣe ẹlẹ́rìndòdò. Ṣe rí, ó ní acid kan tó ń pè ní HCl. Ṣé bí ẹni tó ní ọgbẹ́ inú, tí ọgbẹ́ inú yóò fi bẹ́ẹ̀ dà láàmú, nǹkan tó ń pè lọ́gbẹ́ inú ni pé egbò tó wà nínú egbò tí ara tó yàn bá fara ṣiṣẹ́, èèyàn lè lo bó jẹ́ àwọn kankan tí wọ́n fún yàn nílé ìwòsàn, kó kí ó jẹ́ pé láàmì bíi ọjọ́, láàmì bíi ọ̀sẹ̀ kan àti gbẹ.
Torí àkókò, ẹ sáré bá wa gé ní.
Ṣùgbọ́n ṣé bí egbò ti inú, ó máa ń pẹ́ kó tó sàn. So ẹni tó ti ní egbò inú di tẹ́lẹ̀ tó wá tún gbàwẹ̀, ṣé bí Ẹ̀yìn kí tó pè lẹ́kẹ̀ẹ́ tó wọ́n pè ní hydrochloric acid tó wà nínú, tó bá ti ń secrete more àmọ́ sójú egbò yẹn la máa peel ẹ̀. Ìdí yẹn egbò yẹn Ṣùgbọ́n tó jẹ́ bá ti wà ń bẹ̀, tí kí bá máa secrete, orí oúnjẹ yẹn la máa ṣiṣẹ́ lé lórí.
Bó egbò àwa máa tó a máa pọ̀
Nǹkan tó fà á nìyẹn.
Tọ́ ẹ̀yin aráalé, òun ni ẹ ti gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi fúnra lára mi tún ti kọ́ ní òní tí mi ò mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ti ní kì í ṣe pé ká mọ́ gbàwẹ̀, ṣùgbọ́n wọ́n ní gbogbo nǹkan láyè yìí ìwọ̀ntúnwọ̀nsì ni. Ìtabàrípá gbára wa ò ní gbé ká mọ́ ṣe, kì í sì ń ṣe pé ká mọ́ ṣiṣẹ́ àṣepajúdé náà pé torí mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n. Ẹ̀mí iṣẹ́ wọn ló gùn ju ẹ̀mí èèyàn lọ. Ọmọ tá a bá dẹ̀ torí pé à ń sáré kiri fún bá a bá para wa, ọmọ òṣàyè rẹ̀. Nítorí náà, gbogbo tá a bá ti rí pé yóò pa wá lára, gẹ́gẹ́ bí nọ́ọ̀sì wa tó ń jẹ́ àlejò wa ti ṣe sọ, ẹ má jẹ́ kí ara wọlé. Ẹ gbọ́, àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Lágbára Ọlọ́run, ẹ ní ṣiṣẹ́ ṣe, ọkọ̀ ọba àti àdá ọba ò sì ní ṣáyín. Ọlọ́run máa gba ọwọ́ yín ṣiṣẹ́. Ẹ̀yin ará ilé, wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà òfun báyìí kò jẹ́. Nítorí náà, àní rí mọ́ jù báyìí lọ ní abala yìí. Ẹ̀ṣin ṣetán, ẹ̀ṣin relé. Èmi náà ní tèyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú ni mò ń fi àkókò ìdágbére fún yín pé ẹ máa yáṣẹ́ títí di ọ̀la tí àtúmọ̀ pàdé. Olúgbénga, dágbére fún
Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi kò yípadà, Olúwagbémiga ọmọ Sàláwọ̀ ni mò ń jẹ́. Mò ń fàsìkò yìí sọ fún yín pé ó dàbọ̀.
Àtẹ̀mí àtolúgbénga àti àlejò wa là ń fi àkókò ìdágbére fún yín wípé
ó dàbọ̀.